This is our promise. We made up our minds to do something new, something different, do more, do the impossible, do better, do big, do good, do it again and again and again. Do what no one else has done with radio. This is our promise at Diamond FM. Diamond 88.7 FM, shining supreme.
Looking for a reliable, up to date source of credible news at all time? Your shining supreme station is the answer. Stay tuned for the news on the hour by 1 p.m. every day on Diamond 88.7 FM Ilorin. Shining Supreme.
From the news desk of Diamond 88.7 FM Ilorin, this is News on the Hour.
In the headlines, former governor of Gombe State, Danjuma Goje, expelled from the APC. Bayelsa NPC commissioner kidnapped, abductors demand 500 million naira ransom. On the foreign scene, U.S. President Joe Biden announces re-election bid. In sports news, Barcelona announces plan to renovate Camp Nou. A very good afternoon to you and thank you for joining us for the news on the hour, reaching you from Diamond 88.7 FM, Ilorin. I am Bisola Oduwole Suleiman. You can listen to us via our website www.diamondfm.net or watch us live on Facebook at Diamond 87 FM and YouTube Diamond FM Ilorin. We'll bring you details of the news after this break. Just stay with us.
Is there any opportunity in this country? Me, I don't lose hope. Oh my God, Jackpot.
Leaving the country may not be the solution that you think it is. Don't make leaving Nigeria the only solution to your life's challenges. Japa because you want to, but stop raising it as a solution to national issues that you can work on and fix. Nigeria will always be your home, and together we can make it better.
This message is reaching you from Diamond 88.7 FM, Ilorin.
Welcome back. Now the news in detail. The Gombe State chapter of the All Progressives Congress APC has expelled the former governor of the state, Senator Mohammed Danjuma Goje, from the party over alleged anti-party activities. This was contained in a statement on Tuesday after a press conference by the APC ward chairman Tanimu Abdullahi in Kashera area of the state. Abdullahi stated that the party took a unanimous decision to expel Goje after finding him guilty of anti-party activities. The ex-governor was also accused of boycotting all campaign tours of the party in his senatorial zone, Akko Federal Constituency, State Assembly, and ward unit. The crisis in the Taraba State chapter of the APC All Progressives Congress took a dramatic turn on Tuesday as the El Soldi Ibrahim-led State Working Committee expelled the Chief David Sabo Kente, one of the governorship aspirants of the party in the 2023 general election, over alleged anti-party activities. The party also suspended the senator-elect for Taraba South Senatorial District, David Jimkuta, for anti-party activities and recommended his expulsion from the party to the National Secretariat. Addressing a press conference in Jalingo, the chairman of the party, Ibrahim El Solde, also explained that he remained the chairman of the party following the recommendation of the committee set up by the National Secretariat. Meanwhile, the Federal Commissioner for Bayelsa State at the National Population Commission NPC, Gloria Izonfor, has been kidnapped by unknown gunmen in Rivers State. The police public relations officer, Grace Iringe Koko, said Izonfor was kidnapped on Sunday evening along with her maid and driver at Ogbakiri Junction on the East-West Road. The NPC commissioner was reportedly on her way back to Port Harcourt from Brass, Bayelsa State, where she serves as the federal commissioner, when her vehicle was set on by the kidnappers.
As of Monday, the abductors are said to have made contact with the family and are demanding 500 million naira as ransom. The police PRO also revealed that the Commissioner of Police has deployed tactical teams to ensure she is rescued safe and unhurt. In Kano State, the Kano State Police Command has paraded suspected members of a knife-wielding gang that residents say have been terrorizing them within the capital city. According to accounts from victims, the accused take advantage of the busy roads during the rush hour and public gatherings to unleash mayhem. Despite pockets of insecurity, Kano, the center of commerce in the northwest region, remained relatively peaceful until the emergence of knife-wielding gangs. And that's it on the local scene. The news on the hour is reaching you from Diamond 88.7 FM. Ilorin. We take a short time out. When we return, we bring you foreign and sports news. Please stay with us.
Follow us on social media: Facebook, Twitter, and Instagram at Diamond 887 FM. Diamond FM, shining supreme.
Welcome back from the break. If you're just tuned in and joining us, you're listening to the news on the hour, reaching you from Diamond 88.7 FM, Ilorin. Now we continue with the rest of the stories. On the foreign scene, the warring parties in Sudan have agreed to a 3-day ceasefire starting midnight on Tuesday as many countries are racing to evacuate civilians from the battle-scarred African country. Previous attempted ceasefires had failed as the brutal fighting entering the second week has killed at least 427 people and wounded more than 3,700, according to UN agencies. Hours before the announcement, UN Secretary General Antonio Guterres had warned that the violence risks a catastrophic situation within Sudan that could engulf the whole region and beyond. Still on the foreign scene, the United States President Joe Biden has announced that he will be running for re-election as president of the U.S. in 2014. This is as he said the battle for the soul of the nation is not yet complete in his new 2024 launch video on Tuesday morning. Biden made his re-election announcement 4 years after he announced his bid to run for the U.S. presidency for the first term on April 25, 2019. And that's it on the foreign scene. In sports news, Barcelona FC have finally secured funding to renovate their Camp Nou stadium and the surrounding areas. The club initially announced the renovation plans in 2014, but a host of problems since have meant only a small part of work has taken place. The project now looks set to accelerate quickly upon the completion of the season, with Barca confirming that 20 investors have made for 1.45 billion euros available. And that's it on the world of sport. With that, we've come to the end of the news on the hour for today. But before we go, here is a recap of the major highlights. Former governor of Gombe State, Danjuma Goje, expelled from APC. Bayelsa NPC commissioner kidnapped, abductors demand 500 million naira ransom. On the foreign scene, U.S. President Joe Biden announces re-election bid. And in sports news, Barcelona announces plan to renovate Camp Nou. Did you know? On average, the human heart beats 100,000 times a day. Now you know. Diamond FM says, dare to dream, there is a lot you can achieve. For news coverage or information about happenings around you, kindly contact the Diamond FM newsroom number on 091 606 27526. The news on the hour was edited by Asani Alausa Isa. My name is Bisola Oduwole Suleiman. Thank you for listening to your Shining Supreme Station. Have a lovely rest of the day.
Diamond FM, your one stop dial.
Ó ń fẹ́ sinmi létí, ó ń gbọ̀n rìrì dọ́kàn. Ìkànnì Diamond 88.7 FM.
Orúkọ mi ni Yèyélúà Tóyìn Adégbọlá. Mo sì ti lé ní 50 ọdún láyé láàyè àtàyè ìdẹ̀ra. Ìgbòkègbodò mi pọ̀ gan-an nínú iṣẹ́ tí mo yàn láàyò gẹ́gẹ́ bí òṣèré orí ìtàgé. Kì í sì rẹ̀ mí, bẹ́ẹ̀ ni kì í sú mi. Àwọ̀ mi sì ń jí pépépé sí bíi tọmọ tuntun lójoojúmọ́. Ẹ fẹ́ mọ̀dí abájọ? Monomin Plus atẹ́jẹ̀ṣe oògùn tó ń fi epo ẹja cod liver oil ṣẹjọ́ ẹ̀ full supplement ni. Èròjà ẹ peléke, ó ń tara ṣe, ó ń mára dán, ó ń jẹ́ kọ́mọdé dàgbà dáadáa, ó sì ń jẹ́ kí àgbàlagbà máa ta kébékébé. Monomin Plus.
Monomin Plus fún èròjà tó ń tún inú ara ṣe lẹ́yìn ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀. A tún fi èròjà cod liver oil epo ẹja sí i ló fi wá di oògùn méjì tá a papọ̀ sínú ẹyọ kan ṣoṣo la fi ń pè é ní Monomin Plus. Iléeṣẹ́ Tuyil Pharmaceutical Industries Limited, àwọn tó lórúkọ tó ṣe é gbẹ́kẹ̀lé níbi kápò oògùn òyìnbó ló ṣe é Monomin Plus.
Monomin Plus. Lọ́dún tá a wà yìí o, a máa ṣoríire. Ilé-iṣẹ́ wa lálùbáríkà tí Pọ́ǹpì onílẹ̀ ìfọkànbalẹ̀ làwọn èèyàn ti ń ralẹ̀ torí pé ọ̀rẹ́ ará ìlú ni wá o.
Òdodo ọ̀rọ̀ ni tí Pọ́ǹpì Concept onílẹ̀ ìfọkànbalẹ̀ sì ń pinrin ọdún fún gbogbo olóríire. Lọ́dún yìí, ìwọ náà gbọ́dọ̀ ra lẹ̀, o máa kọ́lé. Ilẹ̀ ríra ní ìrọ̀rùn gbà. Tẹ́ bá ti ra plọ̀tì ilẹ̀ wa kan tó wà lókè òyìn ní ₦500,000 péré, ẹ ti láǹfààní láti gba ogún símẹ́ǹtì àpò, 20 bags of cement lọ́fẹ̀ẹ́. Bákan náà nílé tó wà lóko olówó, ₦150,000 péré ní plọ̀tì kan. Bẹ́ẹ̀ lẹ́ máa gba símẹ́ǹtì àpò 10, 10 bags of cement lọ́fẹ̀ẹ́. Ilé kíkọ́ ti bẹ̀rẹ̀. Land bank ilẹ̀ wa tó wà lẹ́lẹ́mẹ̀rẹ̀. Ilẹ̀ tá a rẹ̀ pamọ́ fúnra wa tàbọ̀ mọ́ tá a bí torí ọjọ́ iwájú sí ta o. ₦300,000 ní 500 square meter, ₦200,000 ní 300 square meter. Àwọn olóríire ti ń jàǹfààní yìí báyìí. Ó di Friday, June 30 ọdún yìí kó tó parí. Ẹ tètè máa bọ̀ lọ́fíìsì tí Pọ́ǹpì Concept tó wà ní Suite 8, Legislative Quarters, along Yidi Road, Ìlọrin. Telephone 08052888552. Tí Pọ́ǹpì Concept, developer that cares.
Diamond FM Ìlọrin, àwa là ń gbé ìròyìn àwọn ìṣẹ̀lẹ̀, orin àtàwọn ohun amúlùdùn yògbà tí ò láfijọ́ ṣe ti aráyé.
Látinú yàrá ìròyìn Diamond 88.7 FM Ìlọrin, ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́.
Ẹ káàsán, àsìkò sí òní ṣáájú ẹgbẹ́ àwọn kókó tó wà nínú àkójọpọ̀ ìròyìn ilé wa tòní. Ẹgbẹ́ òṣèlú APC ti yọ gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Gombe, Danjuma Goje, kúrò bí ẹni yọ jìgá nínú ẹgbẹ́ òṣèlú náà. Ọwọ́ àwọn ajínigbé ti tẹ kọmíṣánná àjọ ìkànìyàn ní ìpínlẹ̀ Bayelsa ọgbà, bẹ́ẹ̀ ni wọ́n ń béèrè fún 500 mílíọ̀nù náírà fún ìtúsílẹ̀. Nílẹ̀ òkèèrè, ààrẹ ilẹ̀ Amẹ́ríkà kéde èròǹgbà àti tún ọ́fíìsì padà sí bó bá di ọdún 2024. Lábala ìròyìn eré ìdárayá, ikọ̀ Barcelona náà ṣiṣẹ́ lójú ìgbésẹ̀ àti ṣe àtúnṣe pápá ìṣeré Nou. Ẹ ṣeun bí ẹ ti ń darapọ̀ mọ́ wa fún àkójọpọ̀ ìròyìn ilé wa tòní. Ẹ má gbàgbé pẹ̀lú rí wa gbọ́ lórí àtẹ ayélujára www.diamondfm.net tàbí ní àwòkáyé YouTube Diamond FM Ìlọrin. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà ń bọ̀ lẹ́yìn ìdánudúró ráńpẹ́ yìí. Ọládipúpọ̀ Ruth Àṣàbí ló kọ́ mi.
You need to sue me, man. Ọlọ́run kíkọ̀ rẹ ní opportunity báyìí. My ex ni mo jápa ni.
O ò lè ṣídìí kúrò nílẹ̀ Nàìjíríà tán pátápátá, gbà bẹ́ẹ̀. O kò ní ṣàìní àwọn ẹbí, ọ̀rẹ́ àtolùfẹ́ rẹ lórí ilẹ̀ náà. O lè jápa nítorí tí o fẹ́ láti ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n sinmi rírannu mọ́ gẹ́gẹ́ bí ọ̀nà àbáyọ kan sí àwọn ìṣòro tó ń kojú orílẹ̀-èdè yìí lápapọ̀. Kódà bí o bá tilẹ̀ kó gbogbo ohun tí í ṣe tirẹ̀ kúrò nílé, síbẹ̀ ilé ẹni ní ilé ẹni, ìlú rẹ ní Nàìjíríà jẹ́, yóò máa gbé ọ lọ́kàn lájò.
Ìmọ̀ràn yìí ló ń dẹ́sẹ̀ tí ìbọn yín láti ìkànnì Diamond 88.7 Ìlọrin.
Ẹ káàbọ̀ padà, ìròyìn ọ̀rẹ́ lẹ́kùnrẹ́rẹ́. Ẹgbẹ́ òṣèlú APC tẹ̀ka ti ìpínlẹ̀ Gombe ti yọ ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ìpínlẹ̀ náà, Sẹ́nẹ́tọ̀ Muhammad Danjuma Goje, kúrò bí ẹni yọ jìgá nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún fáwọn ẹ̀sùn rírú òfin ẹgbẹ́. Èyí jẹ́ nínú àtẹ̀jáde tó fi síta lẹ́yìn ìpàdé àwọn oníròyìn tí alága wọ́ọ̀dù ẹgbẹ́ òṣèlú náà tí wọ́n ṣe. Abdullahi sọ pé ààbọ̀ ìwádìí wọn lórí Sẹ́nẹ́tọ̀ Muhammad Danjuma Goje ó ló ṣokùnfà bí wọ́n ti pa á láṣẹ fún pé kó lọ́ọ́ rọ́kúnlé náà. Ìgbìmọ̀ amúṣẹ́yẹ ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Taraba yìí tí Usudu Ibrahim Ń ṣe alákòóso rẹ̀ ti rọ Olóyè David Sabo Kente lóyè lórí ẹ̀sùn ṣíṣekúṣẹyẹ nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún. Olóyè David Sabo Kente tí ń ṣe ọ̀kan lára olùdíje sí ipò gómìnà nínú ìdìbò gbogbogbò tó wáyé kọjá, ó ní wọ́n ti ní kó lọ rọ́kúnlé o nígbà tí àṣẹ náà kò yọ aṣòfin èyí tí wọ́n yàn láti ṣojú ẹkùn ìdìbò gúúsù ìpínlẹ̀ Taraba, David Jonkuta sílẹ̀ àti àwọn míì. Àṣẹ ọ̀hún, ó ní ìròyìn fìdí ẹ̀ múlẹ̀ pé ó ní nǹkan ṣe látàrí ṣíṣe ojú méjì bíi àdá nínú ẹgbẹ́ òṣèlú APC. Bákan náà ni ìròyìn fìdí ẹ̀ múlẹ̀ pé níbi ìpàdé àwọn oníròyìn èyí tí ó wáyé ní Jalingo, ó ní alága ìgbìmọ̀ amúṣẹ́yẹ ẹgbẹ́ òṣèlú ọ̀hún, Ibrahim Sudi, ti ṣe lálàyé wípé òun ti wà gẹ́gẹ́ bí ojúlówó alága ẹgbẹ́ òṣèlú APC tó sì ṣe pẹ̀kínrẹ̀kí pẹ̀lú ohun tí òfin ẹgbẹ́ òṣèlú náà sọ. Ikọ̀ àwọn agbébọn kan ti jí kọmíṣánná àgbà ìpínlẹ̀ Bayelsa fún àjọ ìkànìyàn, Gloria Uzofo, gbé. Alukoro iléeṣẹ́ ọlọ́pàá Grace Iringe-Koko ó sọ wípé Uzofo ó ní wọ́n kó ní papámọ́ra o tí òun ti ọmọdọ́bìnrin rẹ̀ àti awakọ̀ rẹ̀ ní ìrọ̀lẹ́ ọjọ́ ìsinmi lóríta Ògbákiri lójúnà ìlà oòrùn sí ìwọ̀ oòrùn. Kọmíṣánná àjọ ìkànìyàn ọ̀hún ló ń sáré padà wá sílé láti ìlú Portal láti Brass ní ìpínlẹ̀ Bayelsa, níbi tó ti ń ṣiṣẹ́ sin ìjọba orílẹ̀-èdè yìí, kó tó di pé ọwọ́ àwọn ajínigbé tẹ̀ ẹ́. Ìròyìn fi yé ni wípé 500 mílíọ̀nù náírà ó ní àwọn ikọ̀ ajínigbé tí wọ́n bá àwọn mọ̀lẹ́bí rẹ̀ sọ̀rọ̀ ń béèrè fún. Nínú àtẹ̀jáde tí alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ fi síta, wọ́n ní àwọn ti darí àwọn ẹ̀ṣọ́ aláàbò tí gbogbo tìrútùbù ìpínlẹ̀ ọ̀hún láti rí dájú pé wọ́n gba kọmíṣánná náà kúrò lákàtà àwọn ikọ̀ ajínigbé. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kánò ti bẹ̀rẹ̀ sí ní pàráàrò àwọn agbègbè táwọn afurasí jàǹdùkú tí wọ́n ń fọ̀bẹ dára fi ṣe ibùgbé. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde tó fi síta fáwọn oníròyìn ṣe wí, àwọn afọ̀bẹ́dára ọ̀hún ní jàǹdùkú ọ̀hún, ó ní àwọn olùgbé agbègbè náà sọ wípé wọ́n ń dúnkokò mọ́ àwọn láàrin ìlú, tí wọ́n sì máa ń lo àǹfààní onírúurú rògbòdìyàn tí wọ́n bá dá sílẹ̀ láti mọ yọ owó nínú àpò àwọn èèyàn àti láti mọ dún họ́wùhọ́wù mọ́ àwọn èèyàn, pàápàá láti dabarú ẹ̀ka ètò ààbò ìpínlẹ̀ ọ̀hún. Wàyí, iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kánò ó tẹnumọ́ ọ̀rọ̀ rẹ̀ pé àlàáfíà máa ń jọba nílùú láwọn agbègbè ọ̀hún kó tó di pé àwọn afurasí jàǹdùkú afi ọ̀bẹ dára wọ agbègbè náà tí wọ́n sì ń dẹ̀mí àwọn èèyàn agbègbè ọ̀hún légbodò. Àkójọpọ̀ ìròyìn lẹ́wà lẹ́ ń tẹ́tí sí láti kàn ní Diamond 8.7 FM Ìlọrin. Ìyókù ìròyìn ọ̀hún tí lókèrè àti eré ìdárayá ń bọ̀ lẹ́yìn ìdánudúró ráńpẹ́ yìí.
Ẹ darapọ̀ mọ́ wa ní ìtàkùn káyélujára wa, ìtàkùn ìbádọ́rẹ̀ẹ́ Facebook, ìtàkùn abẹ́yẹfò Twitter àti Instagram lórí Diamond 887 FM. Diamond FM, shining supreme.
Ẹ káàbọ̀ padà. Bí ẹ bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, àkójọpọ̀ ìròyìn lẹ́wà lẹ́ ń tẹ́tí sí láti kàn ní Diamond 8.7 FM Ìlọrin. Ìyókù ìròyìn rèé. Nílẹ̀ òkèrè, ikọ̀ ológun méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n jọ ń dojú ìbọn kọ ara wọn ní Sudan ti gbà láti tẹnu ogun náà bodò fún ọjọ́ 3 gbáko, èyí tí yóò sì bẹ̀rẹ̀ lóru èní, látàrí báwọn orílẹ̀-èdè ṣe ń kó àwọn èèyàn wọn kẹ̀tíkẹ̀tí kúrò ní Sudan. Ṣáájú ní ìgbésẹ̀ àti ṣèràró lórí ogun jíjà náà ti bá ìjákulẹ̀ pàdé nígbà tí àkọọ́lẹ̀ fi hàn wípé ó kéré tán àwọn èèyàn 400 ó ní wọ́n ti jẹ́ Ọlọ́run nípè, nígbà tí àwọn tí wọ́n dín díẹ̀ ní 4,000 sì farapa yánnayànna, gẹ́gẹ́ bí àwọn lájọ-lájọ ìṣọ̀kan àgbáyé bí wọ́n ṣe fi léde. Ṣáájú kí àjọ ìṣọ̀kan àgbáyé tó kéde ìròyìn ọ̀hún, ó ń lákọ̀wé àjọ ìṣọ̀kan àgbáyé Antonio Guterres ti fìdí ẹ̀ múlẹ̀ lẹ́yìn ìkìlọ̀ tí wọ́n ṣe wípé ìjà àjàkú akátá náà ó ti dé ìpele tó burú jáì tó sì lè ba onírúurú nǹkan jẹ́, pàápàá àwọn dúkìá, látàrí bó ti ṣeé ṣe kó kan tónílé tẹlẹ̀mù lẹ́kùn ọ̀hún. Ààrẹ ilẹ̀ Amẹ́ríkà Joe Biden ti kéde àtitún àpótí ibùgbé sí iléeṣẹ́ ààrẹ ilẹ̀ Amẹ́ríkà lọ́dún 2024. Èyí ò sẹ́yìn bó ti sojú abẹ́ǹkó ìpè iṣẹ́ tó rí rọ̀hún kò tí ì parí lọ́fíìsì náà. Joe Biden ló kéde àtitún àpótí ibùgbé sí ọ́fíìsì lẹ́yìn ọdún 4 tó ti kọ́kọ́ fi èròǹgbà rẹ̀ àkọ́kọ́ lọ́jọ́ 25 oṣù kẹrin ọdún 2019. Lábala ìròyìn eré ìdárayá, Ikọ̀ Barcelona ti rí owó láti fi gbọ́ bùkátà pápá ìṣeré àti àwọn àyíká pápá ìṣeré NOU. Ṣáájú ni ikọ̀ ọ̀hún ti kéde owó ribiribi èyí tí wọ́n ní àwọn lò láti fi ṣe àtúnṣe pápá ìṣeré àti láti gbé pápá ìṣeré ọ̀hún dìde. Nínú àtẹ̀jáde tó fi síta, ìròyìn fìdí ẹ̀ múlẹ̀ pé láti ọdún 2014 òun náà ni ikọ̀ náà ti kéde èròǹgbà wọn láti ṣàwárí owó rọ̀gùrọ̀gù èyí tí wọ́n fi ṣe àtúnṣe pápá náà. Iṣẹ́ àkànṣe ọ̀hún tí wọ́n gba ọ̀nà àrà míì yọ ò látàrí owó rọ̀gùrọ̀gù tí wọ́n kéde wípé àwọn lò fún àṣeparí iṣẹ́ ọ̀hún. Kí n tó mú àkójọpọ̀ ròyìn lẹ́wọ̀n àtòní wá sópin, àwọn kókó tá a mẹ́nu bàrí lẹ́ẹ̀kan sí i. Àmọ́ àfọyín pé ẹgbẹ́ òṣèlú APC ti yọ gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Gombe, Danjuma Goje, kúrò bí ẹni yọ jìgá nínú ẹgbẹ́ òṣèlú APC. Ọwọ́ àwọn ajínigbé ti tẹ kọmíṣánná àjọ ìkànìyàn ìpínlẹ̀ Bayelsa ọgbà, bẹ́ẹ̀ ni wọ́n ń béèrè fún 500 mílíọ̀nù náírà fún ìtúsílẹ̀ rẹ̀. Nílẹ̀ òkèèrè, àmọ́ àfihàn pé ààrẹ ilẹ̀ Amẹ́ríkà kéde èròǹgbà àti tún àpótí ìbò gbé sí ọ́fíìsì iléeṣẹ́ ààrẹ ilẹ̀ náà. Lábala ìròyìn eré ìdárayá, àmọ́ àfihàn wípé ikọ̀ Barcelona ni wọ́n ṣíṣọ lójú ìgbésẹ̀ àti ṣe àtúnṣe pápá ìṣeré NOU. Ká tó mọ́ lọ, ẹgbẹ́ iṣẹ́ pàtàkì ta ní fún yèyí. Ǹjẹ́ mọ̀ wípé ìgbà 100 lọ́nà 1000 ó ní ọkàn èèyàn fi mí? Iléeṣẹ́ Diamond FM sọ lónìí wípé dandan ni fún ọ láti láàlá, torí pé onírúurú nǹkan ló lè rí tọ́ka sí gẹ́gẹ́ bí àṣeyọrí nínú àlá rẹ̀. Bóyá lóhunkóhun tó ń ṣẹlẹ̀ lágbègbè ọ̀dọ̀ yín tàbí tó wà létí, ẹ pè sí ojú òpó tó lu já ẹ̀ka yàrá ìròyìn iléeṣẹ́ wa 09160627526. Sọ́ni Aláùsá Ìsá ni olóòtú, Ọ̀làdúpọ̀ Ruth Àṣàbí ló kọ́ mi. Ẹ ṣeun bí ẹ ti ń tẹ́tí sí ìkànnì yín, ìkànnì tó ta wọ́n yọ yìí.
Ìròyìn, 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 ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ láti ilé iṣẹ́ Diamond FM.
Na him be the best, you make una dey hear am.